Ẹ ǹlẹ́, káàbọ̀ lónìí sórí ẹ̀kọ́ èdè Yorùbá wa. Ọ̀nà ìranraẹnilọ́wọ́ ọ̀wẹ̀ ni a fẹ́ yẹ̀wò lónìí. Gẹ́gẹ́ bí a ti sọ pé oríṣiríṣi ọ̀nà Yorùbá ń gbà ran ara wa lọ́wọ́, a ti sọ̀rọ̀ nípa àáró. Lónìí, ọ̀wẹ̀ ni a fẹ́ sọ nípa ẹ̀. Ọ̀wẹ̀ náà dàbí àáró nítorí pé iṣẹ́ oko ṣíṣe ni a máa ń gba ọ̀wẹ̀ tì. Oríṣiríṣi iṣẹ́ ni a lè ṣe nínú oko, yálà a fẹ́ roko ni, tàbí a fẹ́ gbin ọ̀gbìn, tàbí a tiẹ̀ fẹ́ kórè ohun ọ̀gbìn tí a ti gbìn, tí a sì nílò àwọn ènìyàn púpọ̀ láti bá a ṣiṣẹ́ nínú oko ni a ṣe máa ń gba ọ̀wẹ̀. Àwọn ènìyàn tó máa ń kópa nínú ọ̀wẹ̀ máa ń pọ̀ púpọ̀, wọ́n lè tó 20, 30 tàbí 40. Ní ibi tí mo ti sọ pé ọ̀wẹ̀ farajọ àáró ni pé iṣẹ́ oko ṣíṣe ni a máa ń gba àwọn méjèèjì tì. Àmọ́ ìyàtọ̀ tó wà láàrin wọn ni pé àkọ́kọ́, àwọn tó máa ń kópa nínú àáró kì í ju 4 sí 6, àmọ́ àwọn tó máa ń kópa nínú ọ̀wẹ̀ wọ́n máa ń pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé wọ́n lè tó 40 tàbí jù bẹ́ẹ̀ lọ. Àkọ́kọ́ nìyẹn. Lẹ́ẹ̀kejì, a kì í san ọ̀wẹ̀ padà gẹ́gẹ́ bí a ṣe máa ń san àáró padà. A kì í san ọ̀wẹ̀ padà gẹ́gẹ́ bí a ṣe máa ń san àáró padà. Nígbà tí ènìyàn bá gba ọ̀wẹ̀ tó bẹ àwọn ènìyàn lọ́wẹ̀, tí àwọn ènìyàn wá bá ṣiṣẹ́, ohun tó bá ní ní ìparí ọ̀wẹ̀ ni yóò fún kálukú tí wọ́n sì yọ lọ sí ilé wọn. Oríṣiríṣi ọ̀wẹ̀ ló wá wà tí àwọn Yorùbá máa ń gbà. A ní ọ̀wẹ̀ àìsàn, ìyẹn ni pé bí èèyàn kan bá ń ṣe àìsàn tí kò lè ṣiṣẹ́, á pe àwọn ènìyàn jọ, wọ́n bá ṣiṣẹ́ nínú oko rẹ̀ tí yóò sì fún wọn ní nǹkan tí ó bá ní lẹ́yìn iṣẹ́ náà. Bákan náà la ní ọ̀wẹ̀ àna. Bí ọkùnrin bá fẹ́ obìnrin ní ilé kan tí bàbá ìyàwó rẹ̀ sì nílò àti ṣiṣẹ́ nínú oko rẹ̀, yóò gba àwọn ènìyàn, ọkọ ọmọbìnrin náà yóò gba àwọn ènìyàn lọ́wẹ̀ fún àna rẹ̀ láti lọ bá ṣiṣẹ́. Òun ni yóò gbọ́ gbogbo bùkátà tó bá yọjú nídìí irú ọ̀wẹ̀ bẹ́ẹ̀. Èyí ni ọ̀wẹ̀ àna. Bákan náà ni a ní ọ̀wẹ̀ ẹgbẹ́ àti tọ̀gbà. Èyí ni pé kí àwọn ọ̀rẹ́ kí wọ́n dìjọ kó ara wọn jọ, kí wọ́n pe àwọn ọ̀rẹ́ wọn mọ́ ara wọn láti lọ ṣiṣẹ́, yálà iṣẹ́ ọdẹ ṣíṣe ni, kán lọ bá èèyàn pa ẹran bóyá ó nílò ẹran fún ìnáwó, tàbí kán lọ bá ṣiṣẹ́ nínú oko rẹ̀ fún oko ríro tàbí fún kíkórè oko tí wọ́n ti gbìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí là ń sọ? Ohun tí a wí ni pé ọ̀wẹ̀ jẹ́ ọ̀nà kan pàtàkì lára àwọn ọ̀nà ìranraẹnilọ́wọ́ ní ilẹ̀ Yorùbá. A kì í san ọ̀wẹ̀ padà gẹ́gẹ́ bí àáró. Àwọn èèyàn tó máa ń kópa nínú ọ̀wẹ̀ wọ́n máa ń tó 20 sí 40 tàbí jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ kò ní ju báyìí lọ lónìí lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa tí a ti ń sọ̀rọ̀ nípa àṣà ìranraẹnilọ́wọ́, èyí tí a sọ̀rọ̀ nípa ọ̀wẹ̀. Tó bá di ọjọ́ míì, ọjọ́ rí, a máa mú àkọ̀tun àṣà ìranraẹnilọ́wọ́ wá sí ojú ìran yín. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí wa.